Aláròye máa wí o.
Gómìnà AbdulRazaq jáwèé gbélé rẹ̀ fún ọ̀gá àgbà Poli Kwara nítorí ìfẹ̀hónúhàn tó wáyé níléèwé gbọgbọ́nìṣe ìpínlẹ̀ Kwara láìpẹ́ yìí. Gómìnà ìpínlẹ̀ náà, Abdulrahman AbdulRazaq, ti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tí yóò ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà kalẹ̀. Bákan náà ló pàṣẹ fún ọ̀gá àgbà poli náà, Ẹnjiníà Abdul Jimoh Muhammed, láti yẹ̀bá lọ́fíìsì títí di ìgbà tí àwọn ìgbìmọ̀ náà yóò fi parí ìwádìí wọn. Ìgbìmọ̀ yìí ní kọmíṣánná fún ètò ìdájọ́ nípínlẹ̀ Kwara, Ibrahim Suleiman, yóò jẹ́ alága rẹ̀. Àwọn méjì tó kù ní kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká, Hajiya Nafisat Buge, àti akọ̀wé àgbà fún ọ̀rọ̀ ìgbáyé-gbádùn, ìyẹn Dókítà Mercy Shittu. Àtẹ̀jáde kan látọwọ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ gíga, Hajiya Sàdátù Modibo Kawu, ṣàlàyé pé ọ̀sẹ̀ 2 péré ní gómìnà fún àwọn ọmọ ìgbìmọ̀ náà láti gbé àbọ̀ ìwádìí wọn jáde. Lára ohun tí wọn yóò ṣiṣẹ́ lé lórí ní títúṣu désàlẹ̀ ìkòkò ìfẹ̀hónúhàn náà, ọwọ́ tí àwọn aláṣẹ fi mú un àti ọ̀nà láti dènà irú nǹkan bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Bákan náà ni wọn yóò tún dábàá fún gómìnà nípa onírúurú ọ̀nà tí àlàáfíà yóò fi máa jọba nílé ẹ̀kọ́ náà àtàwọn ọ̀nà láti mú ìdàgbàsókè dé bá a. Ó ní ìgbìmọ̀ náà yóò ṣèpàdé pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn láti lè wá ojútùú sí wàhálà ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun tó kọjá yìí, ìyẹn ogúnjọ́ oṣù kẹjọ ọdún yìí, ní gómìnà AbdulRazaq pàṣẹ pé kí wọ́n ti pólì náà pa látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń fẹ̀hónú hàn lórí bí wọ́n ṣe ń lo ibẹ̀ fún ibùdó ìgbaniwọlé fún àwọn agùnbánirọ̀. Nígbà tí ìfẹ̀hónúhàn wọn fẹ́ yọrí sí nǹkan mìíràn ní ìjọba pàṣẹ wípé káwọn akẹ́kọ̀ọ́ máa lọ sílé wọn. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.